Pé ẹ̀yin ni jìgànjìgàn ẹsẹ̀ mi ò tó lẹ̀. No, like mo kàn ń
Ṣé wàá òkè ṣà máa fún ẹlẹ́bò lójú o, ara ọ̀pẹ kan mi o.
Ẹ má bínú.
Irú nonsense òṣì o nìyẹn, ó ń béèrè tábìlì ọmọ mi sọ pé jìgànjìgàn ẹsẹ̀ òdélẹ̀.
Ẹ má bínú. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Ọmọ́tọ́lání Ìdẹ̀ra tí gbogbo yín mọ̀ sí Nimi Ferrari. Orí ètò Yorùbá Láṣà Yorùbá Níṣe náà la ṣì wà. Mo ní àlejò pàtàkì, àlejò pàtàkì pàtàkì, èèyàn ńlá bọ̀ lọ́jọ́. Mi ìfẹ́ gé orúkọ wọn fún yín ní orí ètò lẹ́nìí. Mo fẹ́ kẹ́ ẹ meet wọn, kí wọ́n sọ orúkọ wọn àti ọmọ ìlú tí wọ́n jẹ́ fún wa. Ẹ rọra sà.
Jọ̀wọ́ bínú, èmi ló pè ní bọ̀lọ̀jọ̀?
Ẹ bọ̀
Kí ló máa ń ṣe yín tí a máa fi orúkọ? Ṣé mo á dé bọ̀lọ̀jọ̀ mọ́ orúkọ mi?
Ẹ nǹkan tó bá pọ̀.
Ṣé mo fi bọ̀lọ̀jọ̀ sórúkọ mi? Ẹ mọ nǹkan tá a máa ṣe o.
No, nǹkan tó bá
Ẹ máa interview, ẹ máa mọ nǹkan tá a máa fi interview àwọn èèyàn o.
Ẹ má Ẹ má bínú sà.
A máa ń pè mí steady o. Orúkọ mi l'Abímbọ́lá Kazeem Jigan Àbọ̀jà, ọmọ Ìjẹ̀bú ni mí, ọmọ Léṣe, so ìyẹn ti lọ bẹ́ẹ̀ àbí?
Ó dẹ̀ pé ẹ̀yin ni jìgànjìgàn ẹsẹ̀ mi ò tó lẹ̀. No, like mo kàn ń
Ṣé wàá òkè ṣà máa fún ẹlẹ́bò lójú o, ara ọ̀pẹ kan mi o.
Ẹ má bínú.
Irú nonsense òṣì o nìyẹn, ó ń béèrè tábìlì ọmọ mi sọ pé jìgànjìgàn ẹsẹ̀ òdélẹ̀.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ má nà mí, ẹ má bínú. Ẹ má bínú. Mo kàn Wọ́n tiẹ̀ sọ fún mi pé Ọlọ́ládé Àṣàkẹ́ pòun ló ra gbọ́wọ́ yín fún yín.
Ó máa ga o.
Pé ìgbà tó kọ
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́?
Ẹ má bínú.
Ṣé bá ti sú ẹ ni? Kí ló ń ṣe ẹ́?
Ẹ má bínú.
Máa ṣe nǹkan tí ò dáa fún ẹ, kí ló ń ṣe ẹ́?
Ẹ ní sùúrù, ẹ má bínú. Ẹ jẹ́ ká sáré ṣe nǹkan tá a fẹ́ ṣe, ẹ má bínú.
Ó mọ̀ ẹ́ tẹ́tẹ́lẹ̀ ló fi nǹkan tó ṣẹlẹ̀ tó ń tòjọ́ òṣì.
Ẹ má bínú sà. Ẹ má bínú.
Ó ga o.
Ẹ má bínú. Ẹ Sà, ẹ jọ̀ọ́ sà, kí ni àṣà àti ìṣe ìlú yín sà?
Mo ń gbọ́ ẹ. Àṣà àti ṣe wa nìyẹn máa gbé sórí tí máa sanwó sukú ọmọ lọ́la.
Ẹ nípa mí.
Yeah, let's go.
Ẹ?
Eégún ló ń ṣe lọ́dọ̀ wa, wọ́n ń gbé eégún ni.
Ṣé ẹ̀yin náà máa ń gbégún bó ṣe wà yìí?
Ah, kò dáa. Ẹ báwo lè possible now? Kí ló ń ṣe ẹ? Irú àwọn béèrè ló ń béèrè yìí? Tó bá sọ pé eégún tó tìrò wọlé, téèyàn àtìrò jáde, ṣé o mọ̀ pé tí bá gbégún, ọmọ mọ̀ pé mi ni? Kí ló ń ṣe ẹ́?
Ẹ má bínú.
Tó fọ́ọ̀nì sí àbí?
No, ẹ má bínú sà.
Ó kò ọmọ mọ̀ pé má dandan máa mú mi ṣeré.
Ọmọ òmù iṣẹ́, ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́ sà, mo ní àwọn òwe méjì kan kẹ́ lè bá mi parí ẹ̀ sà.
Mo ń gbọ́.
Tọ́mọdé bá láṣọ bí àgbà.
Wọ́n aláṣẹ bí àgbà. Ó rówó rà ni. Ó ṣe ìyàwó dẹ̀ raṣọ, so òun ló lówó ẹ̀, ó lè rà. Ó lè rà.
Ṣé báyẹn parí òwe yẹn
Ó ṣe parí ẹ̀ nìyẹn o. Yes now.
Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ.
Ah, ẹ pọ̀ ọwọ́ òtò pẹpẹ kó lu stool. Yes now, kó gbé stool ẹ̀ kó lè gbà.
Mo rò pé Yorùbá mo rò pé Yorùbá fíìmù lẹ máa ń ṣe pé máa ní ẹ máa mọ gbogbo àṣà àti ìṣe Yorùbá.
Ọgbà
Ah, ah, kò le tó báyìí.
Ọ̀gbẹ́ni kó bẹ́ẹ̀ jọ pé màá fọ́tò wú ẹ̀ dànù.
Ah, ẹ̀yin ará ilé ẹjọ́, torí ọlẹ́ bá mi like, ẹ share fídíò yìí. Mi mọ̀ pé wrong angle mo gbà, ẹ jẹ́ kí n tètè máa lọ kó má fi mọ́tò kàn mí lẹ́sẹ̀. Ẹ ṣé gan.